A kí wa káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́ ní òní tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ ìkẹfà nínú oṣù kẹjọ ọdún yìí. Ẹ jẹ́ kí a gbàdúrà. Là wá lójú ẹ̀mí Ọlọ́run bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ rẹ, pàápàá jùlọ òní tí í ṣe ọjọ́ ìparadà Jésù Kristi wa. Lórúkọ Jésù Bàbá, ní ibi tá a ti nílò ìparadà ẹ̀mí mọ́, ẹ wá dá sọ̀rọ̀ ayé wa.
Àmín.
Ògo yín, ẹ jẹ́ kó farahàn nínú ayé wa.
Àmín.
Lópin eré ìje wa nínú ayé yìí, ká bá yín jọba.
Àmín Jésù.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, a kí wa káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́ lábẹ́ ìdarí bàbá wa bíṣọ̀bù aláṣẹ, the Right Reverend Dr. Folúṣọ́ Olúgbénga Babátúnjí, bíṣọ̀bù Diocese Ọ̀ṣun. Òní ni ọjọ́ ìpaláradà Olúwa wa Jésù Kristi. Àkòrí tí tòní sọ pé ìrírí orí òkè. A máa kà láti inú ìhìnrere Jésù Kristi tá a tọwọ́ Lúùkù kọ sílẹ̀, orí kẹsàn-án, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 28. Ó sì ṣe bí ìwọ̀n ijọ́ kẹjọ lẹ́yìn ọ̀rọ̀ wọ̀nyí, ó mú Pétérù àti Jòhánù àti Jákọ́bù, ó gun orí òkè lọ láti gbàdúrà. Bí ó sì ti ń gbàdúrà, àwọ̀ ojú rẹ̀ yí padà, aṣọ rẹ̀ sì funfun láú, ó ń jó fòófòó. Sì kíyèsí, àwọn ọkùnrin méjì tí í ṣe Mósè àti Èlíjà, wọ́n bá a sọ̀rọ̀, tí wọ́n fi ara hàn nínú ògo. Wọ́n sì ń sọ̀rọ̀ ikú rẹ̀ tí òun ò ṣe parí ní Jerúsálẹ́mù. Ṣùgbọ́n ojú Pétérù àti ti àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ wúwo fún oorun. Nígbà tí wọ́n sì tají, wọ́n rí ògo rẹ̀ àti ti àwọn ọkùnrin méjì tí ó ń bá a dúró. Ó sì ṣe, nígbà tí wọ́n lọ kúrò lọ́dọ̀ rẹ̀, Pétérù wí fún un pé, Olùkọ́ni, ó dára fún wa kí a máa gbé ìhìn. Jẹ́ kí àwa kí ó pa àgọ́ mẹ́ta, ọ̀kan fún ìwọ, àti ọ̀kan fún Mósè, àti ọ̀kan fún Èlíjà. Kò mọ èyí tí ó ń wí. Bí ó ti ń sọ báyìí, ìkúùkù kan wá, ó sì ṣíji bò wọ́n. Ẹ̀rù sì bà wọ́n nígbà tí wọ́n ń wọ inú ìkúùkù lọ. Ohùn kan sì ti inú ìkúùkù wá, ó ní, èyí yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹ máa gbọ́ tirẹ̀. Nígbà tí ohùn náà sì dákẹ́, Jésù nìkan ṣoṣo ni a rí. Wọ́n sì pa á mọ́, wọn kò sì sọ ohunkóhun tí wọ́n rí fún ẹnikẹ́ni ní ìjọ wọn ni. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ará nínú Olúwa, bí òní ṣe jẹ́ ọjọ́ ìṣẹ́gun, ohun tí a ń gbéyẹ̀wò ní ìrírí orí òkè. Tí a bá wò ó, a ó rí i pé Jésù Kristi ó mú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ mẹ́ta lọ sí orí òkè yìí láti lọ gbàdúrà. Jésù Olúwa ti sọ tẹ́lẹ̀ ṣáájú nípa ikú àti àjíǹde rẹ̀ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ó sì kìlọ̀ fún wọn láti jẹ́ olóòótọ́ sí òun àti kí wọ́n má ṣe tijú láti jẹ́ alábàápín nínú ikú òun. Bákan náà ni ó sọ tẹ́lẹ̀ fún wọn báyìí pé, ṣùgbọ́n èmi wí fún yín ní tòótọ́, ẹlòmíràn dúró níhìn yìí tí kì yóò rí ikú títí wọn ò fi rí ìjọba Ọlọ́run. Àsọtẹ́lẹ̀ yìí wá sí ìmúṣẹ lẹ́yìn nǹkan bíi ọjọ́ mẹ́jọ sí ọjọ́ náà bí Jésù ṣe mú Pétérù, Jòhánù àti Jákọ́bù láti lọ gbàdúrà ní orí òkè. Bí ó ti ń gbàdúrà lọ́wọ́, a pa láradà. Àwọn ọmọ ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta náà kò mọ ìgbà tí ìpaláradà wọ̀nyí wáyé nítorí tí ojú wọn kún fún oorun, ṣùgbọ́n wọn kò pàdánù ògo rẹ̀ nítorí tí wọ́n tẹjú mọ́ ògo rẹ̀ nígbà tí oorun dá lójú wọn. Nítorí tí wọ́n rí ìṣelógo rẹ̀, a mú kí àwọn ọmọ ẹ̀yìn wọ̀nyí mọ̀ nípa agbára àti ìpadàbọ̀ Jésù Kristi Olúwa wa. Bó tilẹ̀ jẹ́ pé nígbà tí wọ́n wà lórí òkè yìí, oorun ni àwọn ọmọ ẹ̀yìn yẹn ń sùn lákòókò yẹn, ṣùgbọ́n Ọlọ́run fún wọn ní oore ọ̀fẹ́ láti rí ògo rẹ̀. Mo gbà ládùúrà fún ìwọ náà bó ń ṣe ń wò wá, ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ̀yin náà ẹ ó rí ògo Ọlọ́run.
Àmín Jésù.
Ǹjẹ́ o máa ń fi tọkàntọkàn gbàdúrà nígbàkúgbà tí o bá ń gbàdúrà, tàbí eré ni o máa ń ṣe ní àkókò àdúrà, tàbí ṣe ni o máa ń sùn gẹ́gẹ́ bí àwọn ọmọ ẹ̀yìn wọ̀nyí? Ọ̀pọ̀lọpọ̀ ló máa lọ síbi àdúrà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló ti máa sùn níbẹ̀. Ẹlòmíràn á sùn nínú ẹ̀mí, ẹlòmíràn á tiẹ̀ sùn ní ojúkorojú. Ṣé ẹ̀yin náà máa sùn nínú ẹ̀mí? Ṣé ẹ ò máa sùn níbi àdúrà? Ó yẹ ká ní ìtara nígbà tí a bá wà níbi ìpéjọpọ̀ pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run láti máa gbàdúrà bó ti tọ́ àti bó ṣe yẹ.
Wá sí ibi pẹpẹ àdúrà kí o sì gbàdúrà títí a ó fi pa ọ́ lára dà, tí ìwọ náà yóò sì di ènìyàn ọ̀tọ̀. Kí Ọlọ́run nínú àánú rẹ̀ là wá ní ojú láti rí i pé àwọn ìpọ́njú díẹ̀ tí a ń là kọjá nísinsìnyí yóò ṣiṣẹ́ láti mú wa rékọjá sínú ògo ayérayé. Kí Ọlọ́run kí ó mú kí ayé wa lè jẹ́rìí sí agbára àti ìpadàbọ̀ Jésù Olúwa wa. Gbàdúrà títí ìyanu yóò fi ṣẹlẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nínú ìwé Tẹsalóníkà, ó ní pé ká máa gbàdúrà láì sàárẹ̀ àti láì ṣe kíni, láì sinmi. A rí i pé èyí ni ó mú kí ayọ̀ wa ó kún.
Ní àfikún sí ohun tí a ti ń bá bọ̀, ọ̀nà tí a mọ̀ jùlọ ni wípé ká fi ohun gbogbo lé ọwọ́ Ọlọ́run, ká ní pẹpẹ àdúrà, ká sì jẹ́ kí iná pẹpẹ àdúrà wa kó máa jò. Tá a bá fi ohun gbogbo lé Ọlọ́run lọ́wọ́, a borí ìṣòro, a sì bọ́ sínú ògo, a ó pa wá lára dà, a fún wa ní ìyè ayérayé, a fún wa ní ìfọkànbalẹ̀, a fún wa ní ìtura. Bó ti ń tẹ́ pẹpẹ àdúrà, mò ń rọ̀, má ṣe jẹ́ ọ̀lẹ níbi pẹpẹ àdúrà, á dára fún wa. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Bàbá wa àti Ọlọ́run wa, gbé ọ̀gá fún ọ̀rọ̀ rẹ tó ti jáde. Olúwa, gbọpẹ́ kí o gba ìyẹn wa.
Àmín.
A wá sọ sínú ayé ọkàn kọ̀ọ̀kan lákòókò yìí, bí o ṣe ń gbọ́ wa, tí ẹ̀ ń gbọ́ wa, ìbùkún àgbàyanu ńlá Olúwa yóò fi bí ayé yẹn wò.
Àmín.
Ó tilẹ̀ jẹ́ pé o ti ń gbàdúrà kan fún nǹkan kan láti ọjọ́ tó ti pẹ́, lórúkọ Jésù Kristi, àánú yóò fọhùn fún ọ.
Àmín.
Ojú rere wàá bá a pàdé.
Àmín.
Bó o ṣe ń jáde lọ lọ́jọ́ tòní, ire àti àánú yóò máa tọ̀ ọ́ lẹ́yìn.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà.
Àmín.